Jíire bí o, bó bá wo Olúgbọ́n kó jíire, bó wà rẹ̀sà kó jíire. Bí Akórèdé Adédayọ̀ ọmọ Òdúmẹ̀rù bá ti jíire, àbùṣebùṣe. Happy birthday to you o, Akórèdé Odus. Dúdú máradó, ọkùnrin gbọ̀gbọ̀rọ̀gbọ̀gbọ̀rọ̀ tí ń pọkùnrin ẹgbẹ́ ránṣẹ́. Eyín fúnjò owó abẹ̀rín pọ̀ ẹ̀kẹ́kọ̀ọ́ ẹ̀kẹ́. Ẹni obìnrin bá lódò tí gbogbo wọn yọwọ́ ṣẹ tó ń pé tèmi ni ó gbà, tèmi ni ó mú. Ẹni ọmọ ọba kò lọjà tó sunkún relé tí ń pé bẹ́ẹ̀ yóò jọ́pọ̀ ẹni a sì jálè ẹni. Adédayọ̀, daddy of million babies o. Bàbá Àbíbàtú Abíọ́dún, bàbá Bólúwa ti fẹ́ o, bàbá Tolúlọpẹ́ àtẹni ìtàn, grandpa Èjìrẹ́ Òyìnlá Ẹdúnjọ bí ọba ọmọ, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Odus and Son Nigerian Enterprises, interior decoration tó kárí ayé. Lọ́lá Olúwa ọba òní ṣìṣe. Akórèdé Òdúmẹ̀rù, máa gbọ́ o. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣòròmòrò ní ṣàwọ̀ àṣòròmòrò. Ọdún èyí yẹ ẹnu tẹlẹ́gàn la ò lè gbé. Ọ̀pọ̀ pálá bókè kókókó là bọ́jọ́ irọ́ kú ni wọ́n ń pa mádà lágbára láwùrà bí òní fọdún èyí ṣàṣemọ. Òjòjò níṣòwò nílé àárọ̀ kókókó làárọ̀ tá lè. Ó yá o, gbéra ńlẹ̀, òdìdí ojúmọ́ rè ló mọ́ ẹ. Àgbọ̀wá ò jìnnà débi ọmọ àtọ̀rìn wá ń sunkún owó mọ́tò káàkiri. Ọmọ Òdúmẹ̀rù, dákunjẹ́ mọ̀ bọ̀ ní gbàgede. Ìwọ lọmọ Àgbọ̀wá Ìkòròdú, ọ̀gá tó jọba ibòmíì lọ. Ọmọ erin ṣe bí ìjà tán, ìjà ọ̀tán abẹ́láwà. Ẹni apètèpèrò pé ká dọwọ́ ẹ̀ délẹ̀ tó jẹ́ pípele ní pele sí. Ọmọ ayílù bàràkó tó jẹun òwúrọ̀. Akórèdé Òdùzò, ọmọ dúdú ilé mi ò mọ bẹ́ẹ̀ ṣe pupa tí ò bá ṣe lò tún sílé. Ọmọ jàjàǹjà lẹ́yìn ọgbà kò járe lé lọ múṣu jẹ. Ọmọ iṣu bẹ́ńlẹ̀ kò sọ́bẹ̀. Ọmọ ọ̀bẹ kan ṣoṣo tó wà tún mú. Ọmọ Lisa jùà, ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀dẹ́mẹ́dẹ́, ọmọ ẹ̀lúkú o, ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀dẹ́mẹ́dẹ́. Ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òrò obìnrin rí ni wọ́n koríki ra bàbá tó bí ẹ lọ́mọ bí ogún bí ọgbọ̀n aya ń bẹ lágbà láwọn bàbá tirẹ̀. Àgbọ̀wá tẹ́rì ẹ kò lálárọ̀ kankan, ìlú kékeré tó jùlú bàǹtàbàǹtà lọ ni. Ọmọ akẹ́nu gbókẹ̀rù ó bèrò ọ̀nà, ọmọ onígbò mọ́dèmọ́dè, ọmọ onígbò mọ́wọ̀mọ́wọ̀. Àjèjì tó bá wọ gbòòrò nílé Àgbọ̀wọ́, ẹ̀bọ ni bàbá yín múrú wọn ṣe o. Tóbìnrin bá fojú dòrò, òrò á sì gbé. Obìnrin tó bá fojú kò ṣẹ́jú kójú ẹ̀ á fọ́ ráúráú. Olóríire ni ẹ́ o, ọmọ Àgbọ̀wá Ìkòròdú ńlẹ́ o, ọmọ ọmọlẹ̀ afẹ́lẹ́jà. Akórèdé o, ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làrá àwùsá, ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. Bọ́dún bá ti dé pèrègún agbáwọ̀ tuntun wò, ọdọọdún ní láǹṣọ lógúnlógún, ọdọọdún ní sápẹ́rúwé o. Olóríire Akórèdé, máa gbọ́, iwájú iwájú lọ̀pẹ́ ẹ̀bì tí ń ré sí, òkè òkè lẹ́yẹ ń fọhùn, ẹrù kì í pòṣùká ẹlẹ́rù lẹ́rù ń pa. Lágbára Olúwa ọba, ò ní fọdún èyí ṣàṣemọ. Olúfúnmi Flourish Akéwì.